Ìrà òsèkìrì òsì mọ̀kàtà. Àjọkẹ́ Àjàní. Ìrà òsèkìrì òsì mọ̀kàtà. Àjọkẹ́ Àjàní Àjọkẹ́ Àjàní.
Ibà mi lẹ̀, ibà mi lẹ̀. Ọmọ kékeré fi yanrìn mọ́lẹ̀ alákẹ́kọ̀ọ́ lè tẹ̀ kò fi tomi ṣàfẹ̀bọ̀jú ní kọ́ lè tẹ̀ ní wọ̀ndoro wọ̀ndoro ilé àfẹ̀bọ̀jú gbòye ó gbàtẹ́ bẹ́ẹ̀ ni ó gbọ́dọ̀ jọba. Ẹkú kékeré ní kọ́ lè tẹ̀ wọ́n sọ ikú.
Ẹgbà.
Bámi ẹgbà ẹgbà.
Bámi bámi.
Ibà mi lẹ̀, ibà mi lẹ̀. Ẹ pẹ̀lẹ́, bámi ẹ pẹ̀lẹ́. Ṣé kò ṣe ilé ṣe?
Kò ṣe ilé ṣe.
Kò ṣe ilé àdúgbò lọ́wọ́ nígbà.
Àjọkẹ́, Àjàní, kí ló dé tẹ̀ tú wèrè lẹ̀?
Bá mi, àtúwèrè lẹ̀, ìyẹ̀wù làwà tá a ti ń jẹun. Nínú ilé àwa ní pé nígbà tẹ ní tá a bá ti fún wèrè o, tá a bá ti fún ní àgbo, àṣekágbá àgbo wọn náà nù pé ara rẹ ti yánu, a sì ní kó wá bá a gbé omi fún yín. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lẹ ní kí wèrè wá fún mi lómi.
Bá mi, ẹ̀yin náà lẹni tá a bá ti fún wọn lágbo tó wọn àbí ìgbèrí yín, ẹ láṣekágbá wọn wèrè nu, ẹ ní ara wọn ti yánu, ẹ lágbo kan iná nu tara wọn fi yá. Bẹ́ẹ̀ ni, bàbá mi, ẹ pẹ̀lẹ́.
Ṣé wèrè wọn sábà?
Kò bú
Bá mi, n tó bú ìjẹ́jẹ́ kìnìún ẹ bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Bẹ́ẹ̀ni. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ ṣe bí eégún nùgò, bẹ́ẹ̀ lẹ ṣe ṣe dáladàla lẹ ṣe. Bá mi, kí ni wọ́n.
Àjọkẹ́.
Bá mi.
Àjàní.
Bá mi o.
Ẹ̀yin méjèèjì, ẹ ti ya wèrè.
Bá mi èpè. Rárá o.
Ó yẹ kó mi.
Ṣẹlẹ̀ mi.
Bá mi wọ́n ṣépè fún yàn, wọ́n ṣépè fún yàn gbogbo gbà, wọ́n ṣépè fún yàn.
Àwọn ọmọ tí mo bí, wọ́n ní kí wèrè wá fún mi lómi. Ẹ ti ya wèrè. Ṣé ìṣe àwọn ọmọ inú pa mí?